Ẹ gbọ́ ná, bí ọ̀fọ̀n bá tọ̀ sí gbẹ̀gìrì tí oníkálukú sì kẹ́kọ̀ọ́ rẹ̀ lọ́wọ́, tọ́lọ́mú dọ́mú ìyá ẹ̀ gbé, kóbìnrin bẹ̀rẹ̀ sí ní to àtọ̀rìn, kọkùnrin ó bẹ̀rẹ̀ sí ní to àtọ̀rìn, ó dájú tàdá gánà wípé nígbẹ̀yìngbẹ̀yín ẹnìkan yóò lómi lẹ́yìn ẹsẹ̀ ju ẹnì kejì lọ. Àjọsùnpọ̀ tí mo rí dẹ̀nà òrìṣà bó bá lè gbè mí, ó wá ṣe mí bó ṣe bá mi. Bí ajá kò bá lè ṣe akápò ẹkùn, kó ní kálukú kí wọ́n sọjọ́ tiwọn lọ́tọ̀ọ̀tọ̀. Àjọṣepọ̀ apá àríwá àti gúúsù ilẹ̀ Nàìjíríà látọdún 1914, ó ti lé lódidi 100 ọdún báyìí o, táwọn òyìnbó ilẹ̀ Bìrìtìkó ti dà wá pọ̀ pẹ̀lú àfojúsùn láti ṣe ìjọba lórí wa lọ́nà tí yóò fi rọ̀ wọ́n lọ́rùn ní wọ́kùwọ́kù. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn òyìnbó aláwọ̀ funfun yìí láti ilẹ̀ Bìrìtìkó kò tilẹ̀ béèrè lọ́wọ́ olójú wa kí wọ́n tó gbà, wọ́n fi wèrè lọ àwọn ará gúúsù àti apá àríwá láti dà wá papọ̀, èyí tá a mọ̀ sí Amalgamation of Southern and Northern Protectorate lọ́dún 1914, láì tilẹ̀ béèrè wípé ṣó tiẹ̀ tẹ́ wa lọ́rùn, a fẹ́ àbí a kò fẹ́. Ṣé ẹ kúkú mọ̀ pé nígbà náà ọ̀làjú kò fi bẹ́ẹ̀ rinlẹ̀ tó tòde ìwòyí o, ètò ẹ̀kọ́ kò sì lọ́rìn tó ti òde ìwòyí pẹ̀lú, torí pé ẹ̀ta hóró ètò ẹ̀kọ́ tó wà ní àsìkò náà, apá gúúsù níbi tí àwọn ẹ̀yà Yorùbá, Ìgbò àti àwọn èèyàn Niger Delta tí wọ́n sọdọ̀ sí ní ètò ẹ̀kọ́ ti gbajúmọ̀ jùlọ. Àmọ́ ní apá àríwá, ètò ẹ̀kọ́ kò fi bẹ́ẹ̀ gbalẹ̀ rárá. Iṣẹ́ okòwò àti iṣẹ́ ọ̀gbìn níṣẹ́ tí wọ́n yàn láàyò. Ká da màlúù, ká gbin ẹ̀wà, ká gbin gbàdo, ká gbin ẹ̀pà, ká gbin ìrèké, kárọ̀tì, àlùbọ́sà àti àwọn oúnjẹ míì níṣẹ́ tí wọ́n yàn láàyò ní ọ̀dọ̀ tiwọn ní àsìkò náà. Ẹ gbọ́ ná, ṣé lóòótọ́ ni wípé ọgbọ́n àgbọ́njù ló kó bá wa ní ilẹ̀ Yorùbá, ní pàápàá jùlọ ní apá gúúsù ilẹ̀ Nàìjíríà, níbi tí àwọn ẹ̀ta hóró tí wọ́n kàwé tán gboyè nílẹ̀ yìí àti lókè òkun wà, tí ọ̀pọ̀ nínú wọn sì dúró gẹ́gẹ́ bí ọ̀dọ́ lórí ọwọ́ wípé àwọn òyìnbó ilẹ̀ Bìrìtìkó tí ṣe amúnisìn wọ́n gbọ́dọ̀ yọ̀ǹda ìjọba àwarawa fúnra wa ni o. Àwọn ọ̀dọ́ láti apá gúúsù ilẹ̀ rí wọ́n rí ètò ìṣèjọba àwọn amúnisìn gẹ́gẹ́ bí ìyànjẹ, àti pé ètò ìṣèjọba wọn nígbà náà wọ̀ fún ní ìtẹ́lọ́rùn ni, ẹni bá ń bínú kó mọ̀ bínú ni wọ́n fi ṣe. Wọ́n rí ọba fín. Kódà nígbà náà àwọn òyìnbó wọ̀nyí wọ́n pe àwọn ìjòyè lórúkọ, ẹnikẹ́ni kò sínú kóun ṣe sí gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Àwọn aráabí wọ́n gbé ìjọba fún àwọn Haúsá àti Fúlàní bòròró nídìí wípé àwọn ará gúúsù wọ́n ní ọgbọ́n orí àti àgbékalẹ̀ ọpọlọ. Àwọn òyìnbó wọ́n rí wa gẹ́gẹ́ bí ọlọ́gbà àgbọ́njù. Láti pàṣẹ bẹ́ẹ̀, Sir Abubakar Tafawa Balewa ó gba ìjọba ilẹ̀ Nàìjíríà débi wípé àwọn ipò tó ṣe kànrìnkànrìn ni wọ́n pín o fún wọn. Ọ̀pọ̀ àwọn ọmọ wọn wọ́n gbaṣẹ́ ológun, wọ́n ti òjòrò bọ ètò ìkànìyàn àsìkò náà, wọ́n ka ẹsẹ̀ màlúù mọ́ ti èèyàn. Wọ́n ní ní apá àríwá ní àwọn ọmọ bíbí Nàìjíríà ni wọ́n sodo sí jùlọ, àti pé àwọn ni àwọn ní ilẹ̀ tó pọ̀ jùlọ. Ibi tẹ̀sùkè ti wọ rárá rèé o. Akẹrànmẹ́rò nílẹ̀ Nàìjíríà, kàńdá wọnú ráìsì níṣòro ẹlẹ́yàmẹ̀yà àti ẹlẹ́sìnjẹ̀sìn ló bá wọlé dé. Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Herbert Macaulay, ojú wọn rí pọ̀npọ̀nnáyàn. Wọ́n ní dandan láwo, wọ́n ní dandan rọ̀ mọ́ fún àwọn òyìnbó amúnisìn láti gbé agbára sílẹ̀, àti pé tọmọdé bá tó lọ́kọ́, a sì fún lọ́kọ́ ni, tọmọdé bá tó ládàá, a sì yọ̀ǹda àdá fún un. Awólọ́wọ̀ àti àwọn ará gúúsù wọn takú wọn lé pẹ̀lú àlàyé pé àfi dandan láwo káwọn Bìrìtìkó kí wọ́n padà sí ìlú wọn. Ṣùgbọ́n dípò bẹ́ẹ̀, àwọn adaranjẹ̀ ni wọ́n gbé agbára fún. Abalajọ tí wọ́n fi rí ara wọn gẹ́gẹ́ bí ẹkùn tí agbára ìṣèjọba ilẹ̀ yìí tó sodo sí, àti pé orísun agbára ilẹ̀ Nàìjíríà àti ìṣàkóso rẹ̀ ọ̀dọ̀ wọn ní apá àríwá ló gbọ́dọ̀ ti máa sún lọ láti òkè dé ìsàlẹ̀. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nílẹ̀ Nàìjíríà rèé. Bẹ́ẹ̀ àwọn àgbààgbà olóṣèlú kan ní àsìkò náà wọn ò sì fúnra sí i. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, sẹ́nitọ̀ tó ń sojú àwọn èèyàn ẹkùn ètò ìdìbò gúúsù ìpínlẹ̀ Borno láti apá àríwá ìlà oòrùn lẹ́wà, èyí ń Sẹ́nitọ̀ Ali Ndume sọ mọ́tàn ní ọ̀rọ̀. Ó fi ọ̀bọ lọ àwọn ará gúúsù, Yorùbá, Ìgbò àti àwọn èèyàn apá ẹkùn agbègbè Niger Delta, èyí tí í ṣe apá àgèdè gúúsù ilẹ̀ yìí tá a túmọ̀ sí Southern Region, wípé àwọn táwọn jẹ́ Haúsá àti Fúlàní bòrò, àwọn kì í ṣe amùsùà o, akíndìndìnrìn, akínyẹ̀yẹ́ Tàbí akíndanidání. Sẹ́nitọ̀ Ali Ndume ní òjò ló rọ̀ tó sì kó ẹyẹlé papọ̀ mọ́ adìẹ. Ó láwọn kọ́ ní ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà àti pé àwọn ará àríwá kọ́ ní ìṣòro Nàìjíríà o. Ẹ̀gbọ́n náà sórí sọ àbí kò rí sọ sí ẹjọ́ Sẹ́nitọ̀ Ali Ndume wá ni ẹni tó jẹ́ pé ọ̀kan nínú àwọn òbí rẹ̀ kú tí kò sì lè débi ìsìnkú rẹ̀, bẹ́ẹ̀ ni kò lè kúrò nílùú Àbújá fún ọ̀pọ̀lọpọ̀ ọdún nítorí pé àwọn ikọ̀ Boko Haram wọ́n ti gba abúlé tí wọ́n ti bí Sẹ́nitọ̀ Ali Ndume lọ́mọ. Àwọn ará àríwá sì ní àwọn kọ́ ní ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí wọ́n ń dọ́gbọ́n fi àparí iṣu wọn ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu láti pàṣẹ àgbékalẹ̀ pípín owó orí ọjà èyí tá a mọ̀ sí value added tax, tí Tinubu sì gbàgbọ́ wípé ìpínlẹ̀ tó bá pawó wọlé jùlọ fún ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ló yẹ o kí ó gba èlé owó orí ọjà, ṣùgbọ́n tó di àpọ̀n. Ali Ndume àti ìgbìmọ̀ àwọn àgbààgbà tó jẹ́ ìṣẹ́bì ní apá àríwá, èèyàn Arewa Consultative Forum, àti ikọ̀ àwọn ọ̀dọ́ wọn tá a tún mọ̀ sí Arewa Youth Consultative Forum takú wọn lé o pẹ̀lú àlàyé wípé kí ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu kó fò kó nìṣó, kí Bọ́lá Tinubu kó mórí wá. Kódà àwọn gómìnà gómìnà 19 láti apá àríwá alẹ̀ yìí náà wọ́n dúró lórí ọwọ́ wípé ọ̀nà tètò ìṣèjọba ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu fẹ́ gbà láti pín owó orí èlé orí ọjà ọ̀hún kò lè pé àwọn rárá o, àti pé kò sẹ̀yìn àti ṣègbè lẹ́yìn ìpínlẹ̀ Èkó tí wọ́n ń pa ṣẹ̀kẹ̀ndúgbẹ̀ owó wọlé láti orí omi àti ìpínlẹ̀ Rivers tó fún àwọn ìpínlẹ̀ mẹ́rin tó kù ní apá àgìdò gúúsù Nàìjíríà tá a mọ̀ sí South South, tó jẹ́ pé orí ilẹ̀ wọn ní ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti ń fa òbítíbitì owó epo eléyìí tí ó ná láti gbọ́ bùkátà lórí gbogbo ìpínlẹ̀ ní ilẹ̀ Nàìjíríà. Ìgbàgbọ́ Sẹ́nẹ́tọ̀ Ali Ndume àti àwọn ará àríwá tí wọ́n fi ọ̀rọ̀ sí lẹ́nu ni wípé ìgbésẹ̀ pípín èlé owó orí ọjà kò sẹ̀yìn àti túbọ̀ dínkù ìṣòro àwọn kùlàkùsàgbè nílẹ̀ yìí tó jẹ́ pé ètò ìṣèjọba ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu ó ti pa wọ́n sára tàbí tiẹ̀ ti sọ wọ́n da kúrẹ̀tẹ̀ pátápátá tàbí kó tiẹ̀ ti sọ wọ́n di ẹlẹ́ṣin àná nígbọnú okòwò àti ètò ọrọ̀ ajé. Ohun tí Sẹ́nẹ́tọ̀ Ali Ndume gbìyànjú láti sọ fún ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu ni wípé àwọn èèyàn apá àríwá ilẹ̀ yìí kì í ṣe ìṣòro tàbí àfòmọ́ lọ́rùn igi obì ilẹ̀ Nàìjíríà, àti pé kò sí ìgbà kankan tí ẹkùn àríwá ilẹ̀ yìí fi jẹ́ ìṣòro ilẹ̀ Nàìjíríà rí, nígbà tí dọ́kọdọ́kọ àwọn ará àríwá rò pé afọ́jú paraku ní àwọn èèyàn gúúsù ilẹ̀ Nàìjíríà. Àwọn ará àríwá àti Sẹ́nẹ́tọ̀ Ali Ndume gbàgbọ́ wípé kò ṣeé má ní làwọn èèyàn àwọn Fúlàní àti àwọn Haúsá nílẹ̀ Nàìjíríà, nígbà tí ẹkùn kọ̀ọ̀kan nílẹ̀ yìí kò lè fọwọ́ rọ́ àwọn sẹ́yìn tàbí tiẹ̀ sọ wípé tàwọn báwo. Èrò ọkàn Sẹ́nẹ́tọ̀ Ali Ndume láti pàṣẹ ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ṣe fún un lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni wípé àwọn táwọn jẹ́ ará àríwá ní òpó rìbìtì tó gbélé Nàìjíríà dúró tá a bá ń sọ̀rọ̀ nígbọnú okòwò àti ètò ọrọ̀ ajé, bó tilẹ̀ jẹ́ wípé odidi ìpínlẹ̀ méjì péré ó wà ní apá gúúsù Nàìjíríà tó jẹ́ pé wọ́n ń pa owó wọlé ju gbogbo ìpínlẹ̀ 19 tó jẹ́ ti apá àríwá ilẹ̀ yìí lọ. Wàyí o, àwọn onílàákàyè òun àwọn àwòrò-ṣàṣà nídìí àtúpalẹ̀ ọ̀rọ̀ òṣèlú àti ti ètò ọrọ̀ ajé ni wọ́n ń béèrè lọ́wọ́ Sẹ́nẹ́tọ̀ Ali Ndume wípé èló ní ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ń jẹ tàbí gbà lọ́wọ́ àwọn adaranjẹ̀ gan? Èló ní owó orí ọjà tí wọ́n ń san sápò ìjọba àpapọ̀ ilẹ̀ wa láti pàṣẹ ohun ọ̀gbìn tí wọ́n ń tà síta fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà? Èèyàn mélòó ló ń san owó orí tó sì ní ìwé ẹ̀rí lọ́wọ́ yàtọ̀ sí owó orí tí wọ́n ń san láti pàṣẹ epo bẹntiróòlù, dísù àti kẹrosínì tó fi máa fẹ́ gáàsì? Èló ní ètò ìṣèjọba Ọ̀mọ̀wé Ebele Goodluck Jonathan àti ajagun fẹ̀yìntì Muhammadu Buhari ló ná láti pèsè ètò ààbò fún ẹ̀mí àti dúkìá àwọn èèyàn nítorí àwọn ikọ̀ Boko Haram tí wọ́n gba apá àríwá ìlà oòrùn ilẹ̀ wa àti láwọn apá bòmíì ní apá àríwá? Kódà ìjọba wọn ná òbítíbitì owó nítorí ikọ̀ ISWAP, àwọn ikọ̀ adarandaku agbénipa tó fi mọ́ àwọn ikọ̀ ìgárá ọlọ́ṣà tí wọ́n ti gbóyìn gbórígì nídìí iṣẹ́ ajínigbé gbowó ipá, eyín àwọn ikọ̀ báńdíìtì tí wọ́n ń pa kúkúrú pa gígùn ní ilẹ̀ Nàìjíríà tí wọn ò sì fi mọ́ ní apá àríwá ilẹ̀ Nàìjíríà nìkan. Ali Ndume ní àwọn èèyàn apá àríwá kì í ṣe ìṣòro tàbí jẹ́ ìgbèkùn ohun ìfàsẹ́yìn fún orílẹ̀-èdè Nàìjíríà. Èló ní ìjọba àpapọ̀ ná lọ́dọọdún fún àwọn ọmọ àlùmọ́ńjìrì ní apá àríwá ilẹ̀ wa? Èló ní ìjọba àpapọ̀ ilẹ̀ yìí Ló ná o fún ètò ìlera àwọn ọmọ wẹrẹ láti gba abẹ́rẹ́ àjẹsára rọpárọsẹ̀ àti àrùn yírùnyírùn? Èló ni àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan láti apá àríwá ilẹ̀ yìí ń gbà lóṣooṣù látinú àsùnwọ̀n àjọ ilẹ̀ wa tá a tó mọ̀ sí Federal Account? Èló sì ni owó orí tí wọ́n ń san wọlé sápò ìjọba àpapọ̀ ilẹ̀ wa? Àwọn ìpínlẹ̀ láti apá àríwá ni wọ́n ń gba owó tó pọ̀ jùlọ, ṣùgbọ́n èló ni wọ́n ń pa sápò ìjọba àpapọ̀ ilẹ̀ yìí? Nígbà tí ó tún fojú hàn wípé àwàsápò ní àwọn kan fi owó góòlù àti àwọn ohun àlùmọ́ọ́nì ilẹ̀ ṣe ní apá àríwá ilẹ̀ Nàìjíríà, nígbà tí ìjọba àpapọ̀ ilẹ̀ yìí sì dúró láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn pé epo àti afẹ́fẹ́ gáàsì tí wọ́n ń fà ní apá àjìdó gúúsù ilẹ̀ yìí, eyín South South, ó jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n tí ìjọba kò fi bẹ́ẹ̀ pariwo lórí àwọn ohun àlùmọ́ọ́nì tí àwọn kan ń tà sí àpò ara wọn ní apá àríwá ilẹ̀ Nàìjíríà. Bẹ́ẹ̀ sì rí, ó fojú hàn pé owó ẹkùn agbègbè Niger Delta ní ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ló ná òun fún àwọn ìpínlẹ̀ 19 ọ̀hún tí wọ́n wà ní apá àríwá ilẹ̀ Nàìjíríà. Èrò Sẹ́nitọ̀ Ali Ndume tó ń sojú àwọn èèyàn ẹkùn ètò ìdìbò gúúsù ìpínlẹ̀ Borno nínú ìjókòó ilé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ wa ẹlẹ́ẹ̀kẹwàá tó wà lóde báyìí lábẹ́ ìdarí Sẹ́nitọ̀ Godswill Akpabio ní pé kí ìjókòó ilé ìgbìmọ̀ asòfin ilẹ̀ yìí kó dá àbá tí wọ́n ti kà fún ìgbà kejì náà dúró tàbí kó dànù bí omi ìṣanwọ́, nídìí wípé kò lè gbé àwọn èèyàn wọn táwọn jẹ́ apá àríwá, àti pé kí àwọn àgbààgbà tó jẹ̀sẹ́bì ní apá àríwá ilẹ̀ yìí kí wọ́n yá tètè pé ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu sí àjọ tó ní ìrònú. Ó ní ọ̀nà àbáyọ báyìí o. Kò ṣàì tún rọ iléeṣẹ́ tó ń pawó wọlé ní abẹ́lé fún ìjọba àpapọ̀ ilẹ̀ wa, èyí tá a mọ̀ sí Federal Inland Revenue Service, èyí tí a tún mọ̀ sí FIRS, láti tún gbọ́wọ́ sí gbígba owó orí wọlé sí nípa fífi kún owó orí ọjà àti èlé. Ṣùgbọ́n ṣé àwọn ará apá àríwá, ṣé wọ́n ṣetán láti san irúfẹ́ owó bẹ́ẹ̀ bí àwọn òṣìṣẹ́ FIRS tán bá dé ọ̀dọ̀ wọn? Nígbà tí ó sì tún gbà wọ́n ní ìyànjú láti tún jẹ́ ọmọ tí Olúwa bí o nídìí jíjẹ́ ọlọ́wọ́ mímọ́ àti àyà funfun, àti pé ó tún ṣe pàtàkì láti ní àkóyawọ́ ní iléeṣẹ́ FIRS, èyí tá a mọ̀ sí accountability and transparency, pẹ̀lú àsọyàn wípé bí Ọlọ́run bá rí wọn, kọ́mọ èèyàn náà kó rí wọn ni o, nídìí wípé ń ṣe ni à ń súfèé yan àgbàdo níbi tí ojúmọ́ rere ti ń mọ́ wa. Ọgbà bẹ́ẹ̀ ni Sẹ́nitọ́ Ali Ndume tún fi òkò kan pa ẹyẹ méjì nígbà tí ó tún gbéṣẹ́ rán ìjọba àpapọ̀ ilẹ̀ yìí wípé kó dúnra mọ́ àyẹ̀wò lóòrèkóòrè fún àwọn oníṣẹ́ ìfowópamọ́ ní ilẹ̀ Nàìjíríà lórí àtitúbọ̀ máa gba ìléwó orí ọjà tàbí pawó wọlé fún ìjọba àpapọ̀ ilẹ̀ wa lábẹ́lé sí i. Síwájú sí, Ali Ndume ní ìdá 50 sí 60, ìyún 50 to 60% àbá ètò ìṣúná ilẹ̀ Nàìjíríà tọdún 2024 ní ìjọba fi san gbèsè tó jẹ ní abẹ́lé àti lókè òkun fún ti ọdún 2024, nígbà tí ó tún jẹ́ pé ìdá 20, ìyún 20% àbá ètò ìṣúná ọdún 2024 yìí ní ìjọba kò tilẹ̀ sùjà rárá, tí ó sì fojú hàn pé láàrin tírílíọ̀nù 15 sí 20 tírílíọ̀nù, ìyún 15 to 20 trillion naira, ní ìjọba àpapọ̀ Nàìjíríà náà o láti fi rọ́ gbèsè ní Nàìjíríà fún ti ọdún 2024. Èrò tiwa ni pé Sẹ́nẹ́tọ̀ Ali Ndume àtàwọn gómìnà gómìnà 19 tó fi mọ́ ìgbìmọ̀ àwọn àgbààgbà tí wọ́n jẹ́ ìṣẹ́bì ní ilẹ̀ Haúsá àti Fúlàní Bòrò tí a mọ̀ sí Arewa Consultative Forum, AYC, àti Arewa Youth Consultative Forum gbọ́dọ̀ mọ̀ wípé kì í ṣe bí àwọn tí wọ́n jà fún òmìnira ilẹ̀ Nàìjíríà ti ṣe jà fún nìyí o, nígbà tí ó fojú hàn wípé ìlú kówókówó ni wọ́n ń lù báyìí, àti pé kò sẹ́yìn pé kí Aṣíwájú Bọ́lá Tinubu kó parí ọdún 4 àkọ́kọ́ yìí kí ó sì padà sílùú Ìrágbìjí olókè méje takọ́tabo lórí àgbà, tàbí kó padà sílùú Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ní ọ̀nà àbáyọ fún àwọn ará àríwá láti padà. Sẹ́nitọ̀ Ali Ndume wọ́n gbàgbọ́ wípé àwọn kì í ṣe ìṣòro tàbí akùdé tó ń fọwọ́ aago lọ síwájú ní Nàìjíríà sẹ́yìn. Ó kù sọ́wọ́ àwọn onílàákàyè láti sọ pé ó wíire tàbí kò wíire. Alhaji Ahmadu Bello, Nnamdi Azikiwe, Alhaji Tafawa Balewa, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Herbert Macaulay, Anthony Enahoro, Fúnmiláyọ̀ Ransome Kuti, Jàjà tilẹ̀ Òpòbó, Margaret Ekpo àti àwọn lókọ̀lókọ̀ míì, wọ́n jà fún òmìnira tàbí darí onírúurú ẹlẹ́kùnjẹkùn. Akitiyan wọn òun ìgbìyànjú wọn láti gba òmìnira kì í ṣe kèrémí o, bó tilẹ̀ jẹ́ wípé nígbà tiwọn náà ẹlẹ́yàmẹ̀yà àti ẹlẹ́sìnjẹ̀sìn ṣe bí ẹni jọba, tó sì jẹ́ pé àwọn gan ní ìpínlẹ̀ àǹfààní tàbí akùdé tó dé bá wa lọ́jọ́ tòní. Bí bẹ́ẹ̀ kọ́ ni àwọn ará àríwá kò ní máa fọwọ́ lálẹ̀ tàbí fọwọ́ gbáyà wípé àwọn ni àwọn ní gbogbo ilẹ̀ Nàìjíríà láti apá àríwá títí dé apá gúúsù, àti pé ilẹ̀ bàbá wọn ni, àti pé nítorí títa wọn táwọn jẹ́ apá àríwá ní àwọn òyìnbó amúnisìn Bìrìtìkó fi yọ̀ǹda ìjọba fún àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà ní àsìkò náà. Fún àpẹẹrẹ, àwọn ìpínlẹ̀ kan wà ní apá àríwá ilẹ̀ yìí tó jẹ́ pé haram ni ọtí líle jẹ́ o lọ́dọ̀ tiwọn, bẹ́ẹ̀ ni kò tọ́ súnà láti ipasẹ̀ òfin tó ṣe àgbékalẹ̀ ẹ̀sìn tí wọ́n ń sìn. Ẹ̀gbọ́n náà, gẹ́gẹ́ bí onílàákàyè níbi àtàrí, só yẹ kírúfẹ́ ìpínlẹ̀ bẹ́ẹ̀ kí wọ́n gba owó gọbọi láti pàṣẹ èlé owó orí ọtí líle táwọn ìpínlẹ̀ kan pa wọlé sápò ìjọba àpapọ̀ ilẹ̀ wa? Wọn ò ságí lọ́gbẹ́, bẹ́ẹ̀ ni wọ́n kùnà láti ta ọ̀gọ̀rọ̀ lọ́fà àǹfààní owó orí tàbí èlé owó orí ọjà délẹ̀ tán láti pàṣẹ ọtí líle. Wọ́n ní àwọn ló yẹ ò kí àwọn gba owó tó pọ̀ jùlọ. Ẹ ò wá rojú ayé lóde bí òṣìṣẹ́ wà lóòrùn, abanijẹ́ ó wà níbòòjì. Yàtọ̀ sí eléyìí, kí ni pàtàkì omilẹ́ngbẹ́ òun ogunlọ́gọ̀ ilẹ̀ yànmọ̀ tí àwọn èrò tí wọ́n pọ̀ lọ bíi bàbà ìṣùá ní apá àríwá ilẹ̀ Nàìjíríà? Kí ni wọ́n fi ṣe gan fún ìdàgbàsókè ilẹ̀ Nàìjíríà? Fún ìpínlẹ̀ Lagos àti ìpínlẹ̀ Rivers láti pa owó tó ju gbogbo ìpínlẹ̀ 19 ní apá àríwá ilẹ̀ yìí lọ, ó jẹ́ ohun àpérò fún ọmọ 400. Èló ní ìpínlẹ̀ Kano, Kaduna, Katsina, Sokoto, Kebbi, Zamfara àti Jigawa ni wọ́n ń pa wọlé fún ilẹ̀ Nàìjíríà lọ́dọọdún? Èló ní àpapọ̀ owó orí tí wọ́n ń pa wọlé lé abẹ́lé láti fi ran ìjọba àpapọ̀ ilẹ̀ wa lọ́wọ́? Báwo ni ojú ọ̀nà wọn ti ṣe rí o? Ètò ẹ̀kọ́ wọn bó ló ṣe rí? Ètò ìlera wọn, ìgbáyé rọrùn, nígbà tí ìjọba àpapọ̀ ilẹ̀ yìí sì tún ná ṣẹ̀kẹ̀ǹdùgbẹ̀ owó láti tán ìṣẹ́ àti òṣì eléyìí tó fi ọ̀dọ̀ wọn ṣe ibùjókòó. Àríwá pọ̀, ó sì tóbi tí a máa ń sọ̀rọ̀ nípa bí wọ́n ti ṣe gbalẹ̀ tó, ṣùgbọ́n ìbéèrè tó yẹ kí wọ́n bi Sẹ́nẹ́tọ̀ Ali Ndume ni wípé kí ni wọ́n fi omilẹ́ngbẹ́ èrò tó pọ̀ lọ bí bàbá ìṣúra ṣe o fún ìdàgbàsókè ní ìgboro ilẹ̀ yìí, nígbà tó fojú hàn pé ọ̀dọ̀ wọn ní ilẹ̀ pọ̀ sí jùlọ, àti pé ọ̀dọ̀ wọn ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sodo sí jùlọ. Èrò tiwa ní pé kì í ṣe wípé à ń gbìyànjú láti ṣúgbà ìpinnu ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu lórí sísọ ọ̀bẹ sí èlé owó orí ọjà láàrin àwọn ìpínlẹ̀ gbogbo yíká kọ̀rọ̀kọ́ndú ilẹ̀ wa, ṣùgbọ́n ọmọ tó bá ṣiṣẹ́ tó sì pawó wọlé, irú wọn ni òbí mọ̀. Ẹni bá ṣe níbi pẹpẹ, irú wọn gbọ́dọ̀ jẹ́ níbi pẹpẹ ni. Ọbẹ̀ jiná tán, àwọn àríwá rò pé àwọn ló tún yẹ káwọn ọmọ gba owó tó pọ̀ jùlọ, láìmọ̀ wípé kò sí ọ̀bọ kan ní Ìdànrè mọ́ o. Apá àríwá ilẹ̀ wa yìí, wọ́n ti kó gbogbo ìṣòro wọn lé ọrùn ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà. Abalajọ tọ́pọ̀ nínú wọn kò fi ṣetán láti gba ètò ìṣèjọba ẹlẹ́kùnjẹkùn wọlé. Pẹ̀lú gbólóhùn Sẹ́ńtọ̀ Ali Ndume yìí, ó fojú hàn gbangba-gbàǹgbà wípé àwọn èèyàn wa ní apá àríwá Nàìjíríà wọn ò lè dá dúró lórí ẹsẹ̀ ara wọn. Epo tó sodo sẹ́kùn agbègbè Niger Delta ni wọ́n gbẹ́kẹ̀lé, tó fi mọ́ afẹ́fẹ́ gáàsì tó yamùrá àti alágbálúgbú omi òkun tó sodo sílùú Èkó. Àwọn ará àríwá wọ́n gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà ni o láti ran ìjọba àpapọ̀ Nàìjíríà lọ́wọ́ láti pawó wọlé lábẹ́lé ni, kì í ṣe pé kí wọ́n tún máa fọwọ́ lálẹ̀ fún ìjọba àpapọ̀ lẹ̀ pé àwọn ò ní gba owó kan, nígbà tó fojú hàn pé apá àríwá kò pa owó wọlé dàbí alára fún ìjọba àpapọ̀ Nàìjíríà, tó sì jẹ́ pé apá gúúsù Nàìjíríà ni wọ́n ti ń pa owó wọlé fún ìdàgbàsókè ilé wa. Èrò tiwa tàbí ìbéèrè ni wípé ṣé Aṣíwájú Bọ́lá Tinubu só gbé ìgbésẹ̀ tó dáa o nípa bí ó ti ṣe ń wò wípé ìpínlẹ̀ tó bá pawó wọlé jù lábẹ́lé fún ìdàgbàsókè ilẹ̀ Nàìjíríà ló yẹ kí wọ́n gbawó jù? Nídìí ìgbésẹ̀ yìí, àwọn èèyàn wa ní apá àríwá, ní pàápàá jùlọ ìgbìmọ̀ àwọn àgbààgbà tó ga jùlọ, Arewa Consultative Forum, àti àwọn ọ̀dọ́ wọn, Arewa Youth Consultative Forum, àwọn sẹ́nítọ̀ wọn àti àwọn gómìnà 19, eyín 19 state northern governor, ti dúró lórí ọwọ́ wípé ó ṣeé ṣe o kí wọ́n mọ̀ ṣe àtìlẹ́yìn fún ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu láti pàṣẹ ètò ìdìbò iléeṣẹ́ ààrẹ ọdún 2027, tó sì yẹ kí Aṣíwájú Bọ́lá Tinubu náà kí ó sì mọ̀ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi àparí iṣu hàn àlejò òun láti pàṣẹ ilé owó orí ọjà wọn eléyìí tí ó ti mú awuyewuye lọ́wọ́.
Fún àlàyé tàbí ìbéèrè, ẹ kàn sí ojú òpó ìtàkùn Yorùbá Gidi TV. Ẹ bá wa fìfẹ́ hàn sí, ẹ bá wa pín, kẹ́ ẹ sì bá wa fowó sí i. Lórúkọ olóòtú ètò yìí, Ọlákúnlé Fásùgbà, orúkọ tèmi ni Anthony Adéwálé Adégbáyé. Mo ń kí n pé ká tún fi lè pàdé láṣẹ Ọlọ́run. Àkínlẹ̀ kan sí o, ẹ kú àsìkò yìí, ire o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkì, gbogbo yín láàkì láti Yorùbá Gidi, gbogbo yín láàkì o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọdọọdún ní sápó ń rú, ọdọọdún làgbààgbà ń rú, ọdọọdún làgbààgbà ń rú o. Ọdún tuntun, ìgbéga tuntun, àlàáfíà, ìdàgbàsókè, àìkú, balẹ̀ ọ̀rọ̀ làwa ń fẹ́, balẹ̀ ọ̀rọ̀ ní tiwa.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkì, gbogbo yín láàkì láti Yorùbá Gidi, gbogbo yín láàkì o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọlákúnlé mo dé, ọmọ yín ti dé, gbogbo ọmọ Yorùbá, ẹ ṣeun púpọ̀. Ìfẹ́ tí ẹ ní ga mo mọ̀re o, ìfẹ́ tí ẹ ní ga mo mọ̀re. Ẹ̀yin ṣálẹ̀ Ọlọ́run lò fún wa lórí ìkànnì wa Yorùbá Gidi.
Gbogbo yín láàkì, ibi tẹ́tí mọ́ owó kò máa ní tán bẹ̀. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan. Ẹ̀yin tí Amẹ́ríkà, ẹ̀yin tí London, ẹ̀yin tí Canada, ẹ̀yin tí Germany, gbogbo diaspora, ẹ ṣeun gan. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkì, gbogbo yín láàkì láti Yorùbá Gidi, gbogbo yín láàkì o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Àṣebà ọba tó láyé o, ìbà Olódùmarè, ọba mi àríro àlá àbẹ̀tìlú kiri bí àjèrè, ọba tó dá wá sí o, mẹ́bọ̀hún gangan la dúpẹ́ fún. Yorùbá Gidi máa ń dúpẹ́ o. Ibi ẹ̀sìn wá dé lónìí ó kọjá òye tá wa gan. Àdúpẹ́ o, àdúpẹ́ o, àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun.
Ẹ̀yin tí wà nílé lóko, adúpẹ́ gan ni o fún àdúró tí a kì í o. Èèyàn bíi ti ń ṣọ̀wọ́n, Ọlọ́run gbọ́. Ẹ̀yin lè jìká tí ò jẹ́ ká ṣọ́bọ̀. Àṣẹ iṣẹ́ àmọ́dún kójú máa rọ́dùn, ká má rogun wàhálà, kájọ fáyọ̀ ṣẹ̀dùn pẹ̀lú ire owó, ọmọ àtẹ̀mí gígùn.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkì, gbogbo yín láàkì láti Yorùbá Gidi, gbogbo yín láàkì o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkì, gbogbo yín láàkì láti Yorùbá Gidi.
Ẹ kú ọdún o.
Yorùbá Gidi TV.